Aláròye máa wí o.
Nítorí tó jí ọ̀kadà, àwọn aráàlú rán John sọ́run ní Ṣàgámù. Màálùú tó gbẹ̀yìn lọ́dọ̀ Fúlàní kò jìyà tó afurasí ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni John Udo, táwọn ará agbègbè Àtòyò Òkè Igbó nílùú Arúbá, Ṣàgámù nípínlẹ̀ Ògùn fẹ̀sùn kàn pé ó jí ọ̀kadà aráàlú kan gbé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 18 oṣù kẹwàá ọdún yìí. Ó ṣeni láàánú pé ẹnu lílù ọ̀hún ni wọ́n wà tó fi gbẹ́mìí mì mọ́ wọn lọ́wọ́ pátápátá káwọn ọlọ́pàá tó dé rárá. Ṣá o, orí kó ọ̀rẹ́ ẹ̀ Peter Ubong yọ lọ́wọ́ ikú òjijì lọ́jọ́ náà, nítorí pé díẹ̀ ló kù kí wọ́n lu òun náà pa káwọn ọlọ́pàá tó dé, tí wọ́n sì gbà á sílẹ̀ lọ́wọ́ àwọn aráàlú tínú ń bí fóun tí wọ́n ní wọ́n ṣe. Aláròye gbọ́ pé ikọ̀ adigunjalè ẹlẹ́ni márùn-ún làwọn afurasí ọ̀daràn náà. Nǹkan bíi aago 2 lóru ọjọ́ Ẹtì Friday ni wọ́n ya wọ ìlú náà, tí wọ́n sì jí ọ̀kadà Ọ̀gbẹ́ni Emeka Ruben tí nọ́mbà ẹ̀ jẹ́ SGM 387 WB, tí iye owó ẹ̀ jẹ́ 1,200,000 náírà, 1.2 million. Wọ́n jí lọ níbi títọ̀ ń páàkì ẹ̀ sí ni, ìyẹn nínú ilé ẹ̀. Lójú ẹsẹ̀ tí Ruben ti pe àkíyèsí àwọn ọ̀dọ́ ìlú ọ̀hún sí ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè wọn làwọn ọ̀dọ́ náà ti bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì mú àwọn afurasí ọ̀daràn méjì kan, Udo àti Ubong, lára àwọn márùn-ún tí wọ́n wá ṣiṣẹ́ ibi náà. Àwọn mẹ́ta yòókù sá lọ pẹ̀lú ọ̀kadà yìí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í lu àwọn méjèèjì tí wọ́n mú pé kí wọ́n jẹ́wọ́ ibi gan táwọn ọ̀rẹ́ wọn gbé ọ̀kadà ọ̀hún sá lọ. Àsìkò tí wọ́n ń lù wọ́n lọ́wọ́ ni wọ́n jẹ́wọ́ pé Adaka, Stephen àti Jásì lórúkọ àwọn ọ̀rẹ́ àwọn mẹ́ta tí wọ́n gbé ọ̀kadà ọ̀hún sá lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdútọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn sọ pé alága ẹgbẹ́ àwọn láńlọ́ọ̀dù agbègbè náà ló pe ikọ̀ ọlọ́pàá kan tó wà lágbègbè ibẹ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí ní nǹkan bíi aago 7 kọjá 20 ìṣẹ́jú lọ́jọ́ ọ̀hún. Ó ní lójú ẹsẹ̀ táwọn agbófinró gba ìpè pàjáwìrì náà ni wọ́n ti lọ síbẹ̀ láti fọwọ́ òfin mú Ubong táwọn aráàlú náà ti lù bàjẹ́ fóun tó ṣe yìí. Alūkkóró ní nígbà táwọn ọlọ́pàá máa fi gbé John Udo dé ilé ìwòsàn ìjọba ní Ṣàgámù ní tiẹ̀, àwọn dókítà sọ pé òkú ẹ̀ ni wọ́n gbé wá sọ́dọ̀ àwọn. Alūkkóró ní àwọn ń ṣiṣẹ́ takuntakun lábẹ́nú báyìí láti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn mẹ́ta tí wọ́n jẹ́ ọ̀rẹ́ àwọn tọ́wọ́ bà yìí, táwọn sì máa fojú gbogbo wọn balẹ̀ ẹjọ́ láìpẹ́ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.